TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Bọ́lá Tinubu ọmọ dupò ààrẹ ní 2023 tí ó bá fẹ́ tẹ́ o. Bàbá Ahmed, Mr. Ahmed Bọ́lá Tinubu, former governor Èkó nígbà kan rí, kí wọ́n má dupò ààrẹ ní 2023 tí wọ́n bá fẹ́ tẹ́ nílẹ̀ Yorùbá o. Àwọn ni wọ́n sọ pé àwọn nídìí mọ̀ràn o. Lọ́jọ́ kémi ó tó jẹ́ ń sọ̀rọ̀ yìí o, táwọn bá sọ bẹ́ẹ̀ mi ní sọ̀rọ̀ kan, mo ti ní mi ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn máa o. Wọ́n láwọn fẹ́ àwọn máa gba ìmọ̀ràn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà káwọn tó dun ipò ààrẹ ní 2023. Ìmọ̀ràn táwọn ọmọ Nàìjíríà ń fún wọn ni pé kí bàbá Bọ́lá Ahmed, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá, ká má jáde dun ipò ààrẹ ní 2023 tí wọn bá fẹ́ tẹ́ o. Àyàfi tí wọ́n bá tú ọmọ Adéyẹmọ sílẹ̀, wọ́n free láti dupò ààrẹ. Àwọn náà lówó wọn tó fẹ́ fi ra ticket. Àbá wàá wọlé, àbá àmọ́ wọlé. Torí pé Jésù ọlọ́mọ ẹ̀yìn, Júdásì náà láwọn títí ẹ̀. Kò sẹ́ni tí ò lè yàn títí ẹ̀. Torí pé àsìpá òwe lórí táwọn bàbá wa máa ń pa nílẹ̀ Yorùbá, àsìpá òwe pátápátá ni gbà, àsìpá òwe gbà. Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lẹ́ni wọ́n wà lọ́jà, orí ọmọ tuntun sì ń burú lé. Láwọn ọmọ tó jólú ọmọ, àwọn tó máa jẹ́ ọ̀la wọn, àwọn ọmọ tó máa sin wọn, àwọn tó máa gbórúkọ orúkọ wọn ga, àwọn ọmọ tó máa jẹ́ kí ayé ọmọ pé ẹni rere làwọn bàbá wa tán, àwọn bàbá wa tí wọ́n lọ. Àwọn àgbààgbà yìí wà lọ́jà, orí ọmọ tuntun sì ń wọ́, orí ọmọ tuntun tọ́jú ọmọ gidi ó ń burú lé. Tí ó bá rí bẹ́ẹ̀ ni, kí ló mú àwọn àgbààgbà láti ẹjọ́ yìí tí wọ́n ń wo ọmọdé yẹmọ níran níbẹ̀ yẹn tí wọ́n àgbégbèsè, wọ́n àgbégbèsè? Àgbàlagbà kan bá lóun gbégbèsè léde, kó jáde. Ìgbésẹ̀ wo ló gbé? Ìgbésẹ̀ wo ló gbé tí ò ní impact? Tẹ́ ẹ bá gbégbèsè, àwa máa mọ̀ pé gbégbèsè. Tẹ́ ẹ bá fẹ́ gbé ìgbésẹ̀ tó lákin, tẹ́ ẹ fẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá mọ̀ pé gbégbèsè, kí gbogbo àwọn gómìnà wa kan lọ kọ lẹ́tà, kan kọ lẹ́tà síta lọ́hùn, kí gbogbo wọn sáìn rẹ̀, kí gbogbo lọ́balọ́ba ó sáìn rẹ̀, kí gbogbo àwọn tí wọ́n pera wọn ní political leaders nílẹ̀ Yorùbá, kí wọ́n sáìn rẹ̀, kí wọ́n send ẹ̀ síta lọ́hùn, kí wọ́n send kan sí Buhari. Bọ́mọdé yẹn mọ̀ ọ̀bà ní jáde kílẹ̀ ò tó sùn. Ta lẹ́ máa tàn? Ta lẹ́ fẹ́ máa tàn? Tọ́jà pé tọ́bátá táwọn èèyàn wọn ti dọ́dọ̀ yín, ẹ̀ má worry, à ń gbé gbèsè, àwọn bàbá wa wọ́n ṣe kódà wọ́n sùn lórí ọ̀rọ̀ yìí. Oorun wo lẹ sùn lórí ọ̀rọ̀ yẹn? Ẹ̀yin tẹ́ ẹ̀ sùn tẹ́ tó ń báyàwó yín sùn. Ọ wà lè jọmọ yín sọ wà lè jọmọ Tinubu ló wà níbi tó wà láti ẹjọ́ ìkọ́sọ́ pò fẹ́ dun ààrẹ gẹ́gẹ́ bí aṣáájú àtolórí nílẹ̀ Yorùbá. Gbogbo wa pátá lájọ máa fún yín. Ọmọ yín lọ́mọ ọmọ Adéyẹmọ. Nínú àwọn criteria tá a máa bá lára ẹni tó bá jẹ́ olórí dáadáa, aṣojú dáadáa, òun náà ni pé yóò sọ gbogbo aráàlú, yóò sọ wọn dọmọ títí ẹ̀. Ẹni tó bá ti ṣẹlẹ̀ sí kankan nù wọn, yóò dàbí ẹni pọ́ ọmọ rẹ̀ ló ṣẹlẹ̀ sí, yóò wà máa sáré nísàárè pé ó fẹ́ la ọmọ rẹ̀ kúrò nínú wàhálà yẹn. Ó wà lè jọ ọmọ kan nù yín, ó wà lè jọ ọmọ Tinubu nínú nǹkan ìṣẹ̀lẹ̀ sí, kọ́mọ ti gbé ìgbésẹ̀ tọ́mọdé ó fi jáde láti jọ yìí. Ó wà lè jọ ọmọ Ọbásanjọ́ lọ́sẹ̀lẹ̀ sí, kọ́mọ ti gbé ìgbésẹ̀ tọ́mọdé ó jáde láti jọ yìí. Ó wà lè jọ ọmọ ìkánú àwọn gómìnà yẹn tàbí so ẹ̀dá kódà só lè jọ ọmọ láì bàbá láíláí Muhammad yẹn, bàbá láíláí yẹn, só lè jọ ọmọ rẹ̀, ìkánú ọmọ rẹ̀ nírú nǹkan ìṣẹ̀lẹ̀ sí, kọ́mọ ti gbé ìgbésẹ̀ láti ẹjọ́ ìbọn rẹ̀ ó ti jáde. Máa pa máa pòwe burúkú, òwe rándanrandan, òwe játijáti. Àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun ọwọ́. Àgbàlagbà tí ń bẹ lọ́jà lẹ́ni torí ọmọ tuntun yẹn fi ń burú sọ́wọ́ ènìyàn. Àwọn àgbàlagbà náà láti máa ń pa lọ pé ojú ayé ẹni náà láti máa kú sí ẹni, láti máa kú sí ẹni. Sọ adá lójú ayé yín, káwọn àwọn ọ̀la yóò sì máa rẹ̀ dànù, káwọn ògo yóò sì máa rẹ̀ dànù. Wọ́n ń rape àwọn ìyá yín nínú igbó, wọ́n lé àwọn bàbá yín kúrò lábúlé. Kò sóúnjẹ máa ń lù iṣu ọ̀pọ̀ nílùú ẹ̀wò tó yẹ ká sì máa jẹṣu up to now. Ẹ̀wò iṣu ti tán lẹ̀ nígbà tí ọ̀sán àgbẹ̀ mélòó ló gbé sùn?
Ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ tó gbé sájọ́ kórè, wọ́n lé àwọn bàbá yín kúrò níletò, wọ́n lé ẹ kúrò lábúlé, wọn àjẹ́ ń roko dámọ́. Gbogbo àwọn ìyá yín tí ń sepo, wọ́n lé ẹ kúrò lábúlé, wọn àjẹ́ ká répo ṣe mọ́. Àwọn náà ti wà náà gbòòrò báyìí. Ọmọ Adéyẹmọ wá, ọlọ́wà lò ó, Ọlọ́run lo ọmọ Adéyẹmọ ló ní sábà bí oore fúnlẹ̀ Yorùbá. Ẹ̀ tó wà appreciative, ẹ̀ tó wà appreciative. Ibi lẹ́ tó fi san fún ọmọ Adéyẹmọ, ibi lẹ́ fi san fún ọmọ Adéyẹmọ. Ẹ báwo lẹ ṣe fẹ́ rí aláàánú nílẹ̀ Yorùbá o? Báwo lẹ tún ṣe fẹ́ mọ́, báwo nílẹ̀ Yorùbá ṣe fẹ́ máa rí aláàánú nígbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aláàánú tó bá dìde sílẹ̀ Yorùbá, ibi lẹ fi ń sun wọn, aburú lẹ fi ń san fún wọn? Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bábíọ́lá ṣe dìde tán pa nìyẹn, Awólọ́wọ̀ bẹ́ẹ̀, Fúnṣọ́ Williams bẹ́ẹ̀, ẹ́ àtàwọn èkéèké kan láti dìde bẹ́ẹ̀. Ẹ́ ọ̀sán Adéyẹmọ ló délẹ̀ yìí, eléyìí ọ̀gbọ̀dọ̀ kú mọ́ yín lọ́wọ́, ó ṣe rí nìyẹn o. Tó bá sì jẹ́ pé ẹ fẹ́ pa ni, ẹ kúkú sọ fún wa pé ìtẹ́ ẹ fẹ́ ni pé kó kú, káwọn pẹ́yìn lẹ fẹ́ pa á. Ó ń bẹ́ẹ̀ mẹ́ẹ̀ láti ẹjọ́ yìí. Kẹ́nìkan kọ́ mọ́ bí àgbàlagbà kan mọ́ lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ. Ẹ má bẹ̀rẹ̀, má bàbá Ọbásanjọ́ kankan mọ́ lórí ẹ̀. Gbogbo àwọn ẹjẹ́ ń bí àwọn àgbàlagbà látọjọ́ tí ẹ ti ń bẹ̀ wọ́n, ìgbésẹ̀ wo náà gbé kí náà ṣe? Wọ́n kàn fi ń rẹ́rìn ni, wọ́n fi ń jẹja odò, wọ́n fi ń mu wáìnì, àbí wọ́n ń lo òkèsàn, wọ́n ń sọmọ, wọ́n ń gbọ́mọ, wọ́n ń lọ klọ́ọ̀bù, wọ́n ń mu wáìnì, wọ́n ń sa, wọ́n ń jayé kiri. Wọ́n gbàgbé ọmọ Adéyẹmọ síbi tó wà mẹ́yẹn láti ìjọ yìí. A sì jókòó, à ń pariwo, à ń sọ òdodo ọ̀rọ̀ fún yín, gbé kò lè dùn mí torí pé bàgáó wọ́n mọ̀ sáwó fi àfàsádán ka anáwó mọ́ mùlùkù aládùúrì. Alábòsí làwọn èèyàn tá à ń sọ yìí, alábòsí, wọ́n ṣàbòsí wa. Ẹ́ wá mọ̀ ṣáó gbogbo orin wọn tí wọ́n rìn lórí wa fíyà fàṣádáhùn nínú ayé tá a wà yìí, lórí wa nínú ayé tá a wà yìí, fàṣádáhùn ìbàjẹ́ ló ń bí fún wa, orí ibú ló ń bí. Lábí ń rọ gbogbo ọ̀dọ́, ẹ jẹ́ kórí wa ó pé. Gbogbo àwọn ọ̀dọ́, ká jẹ́ kórí wa ó pé. Orí ibú gbogbo orin táwọn tí gbogbo àwọn àgbààgbà yẹn sọ pé àwọn rìn látọjọ́ tó ti rìnrìn ìrìn tí wọ́n láwọn ń rìn kó lè dá, kó lè dá, kí ní ń bí? Orí ibú, corruption, wàhálà, ìdààmú, ìdààmú. Ṣé gbèsè ayé lélẹ́yìí Ọlọ́run? Kàánà mọ́ mọ̀lúkú aládùúrì, wọ́n wá ń ṣe franpapa, wọ́n wá ń ṣe bí ẹni pé àwọn làwọn láyé àti sánmà. Ọ̀ọ́bì ọlọ́mọ kì í ṣẹ̀yìn lè láyé àti sánmà. Ọba tó dá àlìkìyámà, tó dá sánmà, tó dá ayé, olóní nǹkan rẹ̀. Ọlọ́run wá fún yín ní díẹ̀ mbẹ́, ó fi dán yín wò, ó fún yín díẹ̀ mbẹ́ kó lè jẹ́ àǹfààní fáwọn tí ò ní, kẹ́ ẹ lè lo díẹ̀ yẹn tọ́lọ́ fún yẹn, kẹ́ ẹ lè lo lórí gbogbo àwọn tí wọ́n wà lábẹ́ yín judiciously. Ẹ wá fi ní wọn lára, ẹ fi ń ba tiwọn jẹ́. Ẹgún ẹṣin ní kẹsẹ́, ẹni kọ́ mọ́ sọ̀rọ̀, ẹ ti irin bọ ẹṣin níkùn, ẹni kọ́ mọ́ kéé. Nígbà tí ẹlẹ́ran ara lẹ̀sìn náà, ẹlẹ́ran ara ni wá. Ẹ ń fa adúrú ìyà yẹn, ẹ fi ń jẹ wá, adúrú wàhálà yẹn ẹ kólé wa lórí, ẹ wá ní ká má sọ̀rọ̀, ká má kéé. Tó a lè jẹ́ yín, ẹ̀yin náà rántí nígbà tíjọba ò tí ì bọ́ sí yín lọ́wọ́, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ké, tẹ́ ń ké bí ọmọ tuntun kiri, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń dààmú, tẹ́yìn náà protest kiri ayé. Ìjọba wa bọ́ sẹ́yìn náà lọ́wọ́ báyìí, ẹ wá ń fi ara ní, ẹ ń fi ara ní gbogbo ayé. Ẹ rántí pé ara yẹn ti ní ẹ̀yin náà bọ́ sẹ́yìn o, ẹ̀yin náà mọ bí nira yẹn ṣe rí o. Ẹ wá dókè yẹn tán, ẹ wá gbàgbé ìnira tí ẹ máa kan gbogbo èèyàn, táyé náà sì ti rírú ẹ̀, ẹ wá gbàgbé rẹ̀, ẹ wá fi àwa sínú ìnira. Ẹ wá lè fẹ́ lẹ́yìn, ẹ lè lẹ́yìn o, wàláhì ẹ lè lẹ́yìn, ẹ lè lẹ́yìn. Àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá, à ń dárúkọ wa, sì ń fèpè ránṣẹ́ sí wọn, a sì fi tàbátì àdá ránṣẹ́ sí wọn. Tọ́pọ̀lọpọ̀ yín náà bá tètè ronú pìwàdà, kẹ́ ẹ jẹ́ kó rí yín ó pé, kẹ́ ẹ mú ọmọdé yẹn kó ń bẹ̀ yẹn, ẹ ní jẹ́ ẹni àdúrà níwájú wa, ẹni èpè, Ẹ tó kù láyé, á máa gbé yín ṣépè. Tẹ́ ẹ bá tún kù láyé tá á tún máa gbé yín ṣépè. Tàbá tí àdá láàmú fi ránṣẹ́ sí. Ẹni ọba láàánú mẹ̀kúnnù làwa náà láàánú rẹ̀.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.